Bára ti sán, bẹ́ẹ̀ ni Fadérera dà lulẹ̀ tí ó sì ń jà pitipiti nílẹ̀ẹ́lẹ̀. Kò rẹ́nì kankan láti sáré sí i débi pé wọ́n ràn án lọ́wọ́ ní àkókò ìgbà náà. Níbẹ̀ ń làwọn àtùpà èyí tí bàbá tí wọ́n tàn sínú ilé agbára wọn ló bẹ̀rẹ̀ sí ní kú lọ́kọ̀ọ̀kan èjèèjì. Bàbá sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni bàbá ní, "À Ṣàǹgbá o, ó dàbí ẹni pé nǹkan kan ní ti ń ṣẹlẹ̀ o, àmọ́ ní ti ń ṣẹlẹ̀ gan kò yé mi." Bẹ́ẹ̀ ni Àkànjí dá wọn lóhùn pé, "Bàbá, kí lẹ pé ṣẹlẹ̀ náà? Kí ni ń ṣẹlẹ̀ síyàwó mi?" Bàbá ní gẹ́gẹ́ bí ìṣípòrọ̀pọ̀ ẹ̀mí, kó sì má jẹ́ pé àwọn ìyá mi ti fi ẹ̀mí ìyàwó rẹ̀ rọ́pò ẹ̀mí tiẹ̀. Ó wá túmọ̀ sí pé kí ni bàbá? Ó túmọ̀ sí pé ẹlẹ́ran ti túnu o. À tú kí ni? Kí ni tó ṣẹlẹ̀? Bàbá o, ẹ bá mi sọ̀rọ̀, ẹ jẹ́ mọ bí tí ń lọ, kí ni tí ń ṣẹlẹ̀? Ibí yìí gangan la ti dánu dúró nínú apá 14 sinimá tá a pè ní Ìkorò Ìfẹ́. Ǹjẹ́ ó ń lè yí àgò? Ẹ kú wérèǹdé níbi tẹ́ ẹ ti ń láǹfààní àti máa gbójú wò wá, tẹ́tí gbọ́ wa. A tún ti gbé e ká yín mọ́lé o. Ìtàn tá à ń bá bọ̀ láti apá kínní tẹ́ ẹ dórí apá 15 iná ló ń dé sójú ìwòran yín o. Ìkorò Ìfẹ́, Bitter of Love. Bẹ́ẹ̀ yín bá ṣe ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ìkànnì Àgbàwábúra náà lẹ́wà, ẹ̀ sì kànnì já sí. Ẹ like, ẹ share, ẹ comment, kẹ́ sì bẹ̀rẹ̀ sí ní máa fi àwọn èròǹgbà yín sábẹ́ àríwísí. Ẹ já tẹ̀ wájú o, ká bẹ̀rẹ̀ ètò ní ràbájì gan ní rẹ̀gẹ̀dẹ̀ fín. Kò yé èmi náà ni bàbá ń sọ. Bẹ́ẹ̀ ni Àkànjí jókòó kalẹ̀ nísìnyí wa ẹkún mu ló ń pé bẹ́ẹ̀ ni mo sì ti ní kọ́ mọ́ lọ o, mo ti ní kọ́ mọ́ lọ o. Bẹ́ẹ̀ làkànjí pé bàbá, ó ní, "Bàbá, sáà ní wá ìyàwó mi lọ báyìí?" Kò tí ì sọ délẹ̀ ní bàbá ní, "Panu ẹ mọ́, kí ló ń sọ yìí? Kí ni ìwọ ọmọdé yìí tiẹ̀ ń gbé ṣeré bí orí ejò yìí? Ká wá lọ nírú àkókò yìí lóru gànjọ́ ní nǹkan bí aago 2. Ó fẹ́ ké èmi àti ẹ ká fi ẹ̀mí ara wa ṣòfò ni. Mọ́dánwò fílẹ̀ ńgbà lẹ̀ bá mọ́ ńlá ṣe tó láǹfààní àti lè wá lọ, àmọ́ ní òru gànjọ́ yìí, mọ́dánwò bọ́ọ̀ bá fẹ́ kémi rẹ ká fẹ̀mí ara wa ká fi ṣòfò." Àkànjí yarí, ó pé rárá o, dandan lá kóun fi ẹ̀mí òun lẹ̀ kíyàwó òun ó sì wà láyé. Ó pé òun ju ibi tóun wá wà yìí tóun ọ̀wá mọ irú ipò tẹ́ ẹ níyàwó òun wà lọ. Irú ìjókòó wo wá lòun fẹ́ jókòó, àbí irú oorun wo lòun fẹ́ sùn tílé ó fi mọ́ tóun ò sì ríyàwó òun? Rárá o bàbá, bẹ́ẹ̀ bá tẹ̀lé mi, èmi ọ́ tẹ̀léra mi o, ń sì rí i pé mo wá ìyàwó mi lọ. Mo fẹ́ mọ nǹkan tí ń ṣẹlẹ̀ sí ní pàtó. Ìtọ́ fẹ́ ra wọlé pé ó fẹ́ jáde lóru gànjọ́ ní nǹkan bí aago 2 òru yìí, ó léwu o, má dán wo. Ọmọdé má forí ọ̀ka ran mú, bọ́ ọ bá forí ọ̀ka run mú. Bẹ́ẹ̀ ni Àkànjí yarí pé ntọ́ bá wù ọ́ ṣẹlẹ̀, òun ó bóde. Tọ́ Àkànjí bóde o, bó ti bóde ń bá ń wá aya rẹ̀ kí láàrin òru gànjọ́. Ńgbà tó rìn dáàrin kan, ó rí téèyàn sùn sílẹ̀ lọ́ọ̀kan, ló bá pariwo, "Fadé, Fadé, aya mi, aya mi!" Ó sáré débi ẹni tó sùn ún lẹ̀, bó ti rí i pé Fadé nù, kò lè sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kò tiẹ̀ lè rútú. Ó gbé e, ó sì wà mọ́yà. Lẹ́yìn ìgbà tó wà mọ́yà, kí ni tó ṣẹlẹ̀? Ǹjẹ́ Fadérera wà láàyè bí? Àbí ọkàn rọ lápá, ọ̀rọ̀ lẹ́sẹ̀ ni? Kí ló ṣẹlẹ̀ sí Fadé gan? Kó tó di pé wọ́n tẹ̀ wájú, bẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ rí i dájú pé ẹ like, ẹ share, ẹ comment, ẹ subscribe àbí kẹ́ ẹ tẹ follow button, kẹ́ ẹ sì fi àwọn èròǹgbà yín ẹ fi ṣọwọ́ sábẹ́ àríwísí. Kò ní bàjẹ́ o, lágbára àṣẹ Èdùmàrè. Ẹ já tẹ̀ wájú nínú ìtàn náà. Bákànjí ti gbé Fadérera aya rẹ̀, ó wà mọ́yà, ó sì ń gbé dìgbàdìgbà, ó dilé bàbá àgbà. Ìta gan ni bàbá yìí dúró sí, bàbá ò tiẹ̀ lè wọlé torí pé ọmọ tó wà ní inú ewu tí ń bẹ nínú bí Àkànjí ti jáde láì ṣe ètùtù kankan bí ti wù ọmọ. Kò pẹ́ kò jìnnà, bí bàbá ti rí i tí Àkànjí yọ lọ́ọ̀kan, ó sáré pàdé wọn. Bẹ́ẹ̀ làwọn méjèèjì sì jọ gbé Fadérera wọlé.
Wọ́n tẹ́ Fadérera sílẹ̀, kò lè mí mọ́, bẹ́ẹ̀ ni ò sì lè sọ̀rọ̀. Bàbá sáré lọ mú ẹ̀rọ ló ń fún Fadérera mu tí wọ́n ń tọ́ sí i lẹ́nu. Bẹ́ẹ̀ ni Àkànjí ń sunkún tí sì ń gbé ara rẹ̀ dálẹ̀. Bàbá ń wọlé, bẹ́ẹ̀ ni ń jáde. Bí wọ́n ti ń wọlé, bẹ́ẹ̀ ni ń jáde. Bí wọ́n ti ń múgbá, bẹ́ẹ̀ ni ń máwo. Ìgbà tọ́rọ̀ náà ò yé bàbá mọ́, ó ránṣẹ́ pé àwọn aláwo ẹgbẹ́ rẹ̀ pé ntọ́sẹ̀lẹ̀ ntọ́sẹ̀lẹ̀ rèé o, kán máa bọ̀ láti wá ran òun lọ́wọ́ o, ẹ̀mí ọmọbìnrin yìí ò gbọ́dọ̀ bọ́. Àwọn awo tí bàbá pè wọ́n jẹ́ bàbá o. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣàlàyé fún bàbá pé ẹ mélèé yìí, ẹ tún mélèé yìí, ẹ tún lọ rèé yẹlé wò, ẹ lélẹ́ẹ̀ pa, ẹ ṣe gbogbo ẹ̀. Gbogbo ohun tí bàbá Musa lóògùn tó já bí ewé tó wà bí egbò pàbó iná ní gbogbo ẹ̀ já sí o. Fadérera ò dìde, bẹ́ẹ̀ ni ò sì sọ̀rọ̀. Bíi ẹni Àkànjí ti ń sunkún ní bá tún gbéra rẹ̀ dálẹ̀ ló pé a mo sì kìlọ̀ fáyà mi o, mo kìlọ̀ fáyà mi o, mo ní ọmọ lọ o, mo ní kó má ṣe o. Ó mà ṣe o, Àkànjí ní ti ń kàn án gùn, bẹ́ẹ̀ sì ni jìnnìjìnnì ti bò ó, ọkàn rẹ̀ ò balẹ̀ mọ́. Bàbá gbìyànjú títí, bàbá ò rí nǹkan kan ṣe sí o. Bàbá bá pe Àkànjí, bàbá ní, wo ọmọ mi Àkànjí, ó dàbí ẹni pé ẹlẹ́ran ti tú o, ìyàwó rẹ̀ ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ariwo pẹ̀lú igbe ńlá Àkànjí pé mo kú o, mo gbé o. Ó bẹ̀rẹ̀ sí ní pariwo, bẹ́ẹ̀ ní ń gbára dálẹ̀. Ẹ̀yin èèyàn, àbẹ́ẹ̀ rí nǹkan báyìí. Àkànjí kúrò nínú ilé, bẹ́ẹ̀ lọ gba abẹ́ igi kan lọ lóru gànjọ́ ọ̀hún tọ́lọ rèé dájókòó ọ̀fọ̀ lẹ́rán bí ti ń sunkún, bẹ́ẹ̀ ni ń ronú pé òun sì sọ fún ayé òun Fadérera o pé kó má lọ o, òun sì sọ o. Bẹ́ẹ̀ ni bàbá náà, àwọn náà jókòó sójú kan náà, ṣùgbọ́n ìwọ̀n ọ̀mọ nǹkan tí wọ́n lè ṣe. Wọ́n ń retí kílẹ̀ ọmọ káwọn palẹ̀ Fadérera mọ́ kán sì lọ́ọ́ filẹ̀ bò láṣìírí. Àmọ́ àánú abiyamọ ń ṣe bàbá yìí bí ti ń wo Àkànjí lọ́ọ̀ọ́kán lábẹ́ igi tó jókòó sí, bẹ́ẹ̀ ni ń wo òkùtù Fadérera ńlẹ̀ níbi tí wọ́n tẹ́ sí. Àánú abiyamọ ṣe bàbá yìí. Ẹ̀yin èèyàn, tó ti wá tán náà nù. Ní kété tílẹ̀ mọ́, Àkànjí àti bàbá wọn ò róorun sùn kan tán bàbá yìí náà yajúlẹ̀. Bílẹ̀ ti mọ́, ṣàdédé ni wọ́n kàn kófìrí pé Fadérera ó mira níbi tí wọ́n tẹ́ sí. Wọ́n rí i pé ó bẹ̀rẹ̀ sí ní mira, wọ́n bá sáré sí i. Àkànjí sáré fọwọ́ gbé lórí sókè, ó ní Fadé mi, Fadé, Fadé mi, aya mi. Bẹ́ẹ̀ ni bàbá ní Fadérera ní Fadé bá yajú, yíyajú tí ó yajú, Àkànjí dùn. Bẹ́ẹ̀ ni bàbá pariwo pé Ọlọ́run ọmọ ṣeun, Olódùà ọmọ ṣe é, igba arúnmọlẹ̀ mo mà dúpẹ́ lọ́ọ́ yín tẹ́ ẹ̀ jẹ́ kí n lókùú èèyàn, ẹ mà ṣeun. Inú Àkànjí dùn débi pé bàbá bẹ̀rẹ̀ sí ní dúpẹ́. Bẹ́ẹ̀ ni Fadérera dìde ńlẹ̀ tó sì gbọ́nra nù girigiri bí ẹni pé nǹkan kan ò tiẹ̀ mú tẹ́lẹ̀. Bàbá wo ni à má ti dìde, jókòó jókòó jókòó. Bí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tọ́ nǹkan sí Fadérera lẹ́nu nu, wọ́n ti ń tọ́ sí i lẹ́nu iná ni wọ́n ń tọ́ nǹkan sí i láwùjẹ. Inú Fadérera náà dùn, ló bá sọ̀rọ̀, ó pé o ṣé, mo dúpẹ́ ọkọ mi, mo rí i pé ikú mi ò dùn mọ́nú, èmi rẹ àjọpẹ́ fúnra wa ni. Bẹ́ẹ̀ ni Àkànjí ní àmín, àmín àṣẹ, àmín àṣẹ, àmín àṣẹ. Ó dúpẹ́ lọ́wọ́ bàbá náà pé bàbá ẹ ṣeun, ẹ kú àgbálẹ̀ wa, Ọlọ́run ọba mi Èdùmàrè yóò bá wa san yín lẹ́san olóore, àmín àṣẹ Èdùmàrè. Àmọ́ ń gbọ́ná ọmọ mi, dákun, bó o lo ti rìnrìn àjò rẹ gan-an tó fi wá dé pé ó rí bó ti rí i. Fadérera bá kẹnu bọ̀rọ̀, ó ní à bá a mà ti ń bi nínú bàbá mi, bẹ́ẹ̀ ti ní kí n ṣe náà mo ṣe o. Mo débi tí wọ́n ti gbé ìpèsè kalẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sì wúre sí i. Mo wúre sí i tán báyìí, ǹjẹ́ kí n gbé e lẹ̀ ní àrá kan bá sán láti ojú sánmọ̀, sísán tí ó sán báyìí kàá, gbogbo ilẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní pòyì, ní ló ń pòyì. Kí n mọ́ tàn yín bàbá, ní tí mo mọ̀ mọ́ náà nu, tí mo kàn mọ̀ pé mo ṣubú lulẹ̀, ìran ìmọ̀ nǹkan míì mọ́. Àmọ́ lẹ́yìn ìgbà tọkọ rẹ̀ jáde lóru tó wá ọ lọ, èmi bi Ifá léèrè, bẹ́ẹ̀ sì ni Ifá jẹ́ ó yé mi pé ẹbọ ti fín, bẹ́ẹ̀ ni ètùtù sì ti gbà, àwọn onílẹ̀ ti gbà á lọ́wọ́ rẹ̀. Bó ṣe wá tó ń sọ pé ò rí gbé kalẹ̀ yìí. Ìní tí ń ṣe mí ń kàyéfì. Bẹ́ẹ̀ ni Fadérera ní bàbá mi ò rí gbé kalẹ̀ o. Bàbá bá dáhùn, ó ní ó rí gbé kalẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni bàbá, ọ̀dà bọ́rọ̀ bá rú ni lójú, àwọn onílẹ̀ lèèyàn bi léèrè. Bàbá bá gbé ọ̀pẹ̀lẹ̀ jáde, bẹ́ẹ̀ ni á dáfá. Ifá ọgbọ́ o, olùkànràn lọ́tún, àárín ìta ọ̀run, bọ́ bá ti rí ni ó wí o, má fi re pé bí, má fòlòlò fọhùn. Ń sàn bọ́rọ̀ bá ti rí gan ni ètùtù tí Fadérera gbé lórí ìpèsè òkìkí Àkànjí. Bó lọ̀rọ̀ ti jẹ́ wọ́n ján dídà tí bàbá ọ̀dà lẹ̀ báyìí. Ha yé ìní ariwo tí bàbá pa ní Fadérera bá ní kí ló ṣẹlẹ̀. Àkànjí náà ní ṣé kò sí bàbá o. Bàbá bá ní à wàhálà wà o, wàhálà wo tún ní bàbá. Ẹ̀rù tí ń ba Fadérera àti Àkànjí, bẹ́ẹ̀ ni à ń pé bàbá ẹ bá wa sọ̀rọ̀, kí ni tó ṣẹlẹ̀, kí lẹ rí. Bàbá dáhùn, bàbá pé ẹ̀yin ọmọ mi, ewu wà o, ló ń gẹ́ gan fúnra rẹ̀ gan ewu ni. Nínú tí mò ń wò ń bí kí ọmọdébìnrin mi yìí kó lọ sí àwọn oríṣiríṣi ilé ìwòsàn jù bẹ́ẹ̀ lọ, kò lè gbọ́ kó kò lè dán lọ́mọ láyé mọ́ o. Bẹ́ẹ̀ ni n tí mò ń wò lójú ìwòran mi yìí, torí tí wọ́n fi ra ẹ̀mí rẹ̀ padà nu. Ariwo ẹni Fadérera pa, bẹ́ẹ̀ làkànjí náà diwọ́ mọ́rí. Àwọn méjèèjì bá jọ ń wora wọn, omi sì ń bọ́ lójú àwọn méjèèjì. Bẹ́ẹ̀ làkànjí bi bàbá pé bàbá ẹ dákun, kí ni tẹ́ ẹ fẹ́ bá wa mú sàlóògùn ọ̀kín lọ́nà àbáyọ tí ìyàwó mi ò fi ní wà báyìí tí ó fi dọlọ́mọ láyé. Bàbá ní wò ọmọ mi Àkànjí, bí n bá ní o mówó wá, mo fẹ́ fi jẹun ni. Ọjọ́ mélòó ló kù tí wọ́n lò láyé tí wọ́n wàá máa parọ́ àbí tí wọ́n tún máa firọ́ gba owó níbi tí mo bá ọjọ́ orí mi dé. Sórí òótọ́ ọ̀rọ̀ tó gbọ́ ìní pé ìyàwó rẹ kò lè sábíamọ láyé mọ́. Orí ọ̀rọ̀ yìí ní bàbá àṣefisùn bàbá wò kan tí bàbá pè lóru gànjọ́ ńgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, ẹni bàbá ọ̀hún dé sí. Ọba Fadérera àti Àkànjí ń ta níbi tí wọ́n ti ń wẹkún mu bíi gàárì Ìbàdàn. Bàbá wọlé lọ, ọlọ́rìí bá awo ẹgbẹ́ rẹ̀, wọ́n kíra wọn, bẹ́ẹ̀ ni wọ́n fìrù yọra wọn. Wọ́n ní bàbá Ṣèfisùn ní kí ni tí ń ṣe àwọn ọmọ tó wà ń ta òun tí wọ́n ń wẹkún mu bíi gàárì Ìbàdàn. Bẹ́ẹ̀ ni bàbá wo dáhùn, ó pé à bàbá Ṣèfisùn, ṣe bí ọmọbìnrin tí mo ti torí rẹ̀ pè yín lóru gànjọ́ nù, ó ti yí, torí ẹ̀ náà ló gbé mi dé yìí. Àwọn arúnmọlẹ̀ ti bá ń gbé dìde, wọ́n ti bá ń gbé dìde. Ọkàn jẹ́ pé bàbá Ṣèfisùn ní ó jẹ́ pé kí ni kò lè dọlọ́mọ láyé mọ́ ni. Wọ́n ní má sọ bẹ́ẹ̀ mọ́, yóò bímọ, yóò bímọ, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ, ọkàn lè má ju ẹyọ hóró kan lọ. Ọ̀rọ̀ yìí ni Fadérera àti Àkànjí gbọ́ tọ́ta sí wọn létí, làwọn méjèèjì bá sáré wọnú ilé. Ẹyọ kan náà dáa bàbá, ẹyọ kan náà dáa. Bí a bá bí ẹyọ kan, a jẹ́ pé ń tọ́ débi èèyàn máa tọ́ máa dé ni, tí ó sì là tí ó sì lu. Ẹyọ kan náà dáa bàbá, torí pé ọlọ́mọ kan ti kúrò lágàn, ó sì sàn ju ejò tó kọjá lórí àpáta tí ò nípa lọ. Bàbá Ṣèfisùn bá rẹ́rìn-ín, ó ní à èyí ò ní pé ẹ gbọ́ gbogbo tá à ń wí. Bẹ́ẹ̀ ni bàbá ìní Fadérera sọ, a gbọ́ yín, ẹ ṣàánú wa bàbá, ẹ tiẹ̀ já bí kọ́dà kọ́ mọ̀ ju ẹyọ kan tẹ́ ẹ wí náà lọ. Bàbá ní ọ̀dà bí èpè wọ̀ ní ẹyọ kan náà dáa, ó sì tọ́ débi èèyàn tọ́ dé. Ó ní bẹ́ẹ̀ ni bàbá. Bàbá Ṣèfisùn ní Ẹ gbọ́ mi o, ẹ bímọ àmẹ́yọ̀ kan náà ni. Ṣùgbọ́n ní Fadérera bá tún ní ṣùgbọ́n kí tún ni bàbá, kí tún ṣùgbọ́n tó tún wà ń bẹ̀. Ọ ní ẹ lè rí tọ́ o, ẹ lè rí tọ́ bí tí wù ọmọ, a lè rí tọ́ bí ti bò ó, ní Fadérera àtàkànjí ń sọ. Bàbá Ṣẹ̀físùn dá wọn lóhùn ó pé ẹ̀yin ọmọ mi, ọmọ èké ò mọ ògùn ó ń pè lẹ́fọ̀ọ́. Ní tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ẹ̀yin méjèèjì ẹ lè rí jẹ débi pé rí mu gan, àti jẹ àti mu yóò nira fẹ́yin méjèèjì, tó jẹ́ pé bí wọ́n gbé bílíọ̀nù fún yín láàárọ̀ kó tó tọ̀sán yọ tán tẹ́ẹ̀sì ní máa tẹ́ ẹ fi rè ṣe. Ẹ máa tọrọ jẹ nífa, tó jẹ́ pé àtijẹ àti mu gan yóò nira fẹ́yin méjèèjì débi pé ẹ ní rójú ráyè sọ pé ẹ fẹ́ tọ́ ọmọ nǹkan. Ṣé ẹ ti wá rí i pé ẹ lè tọ́ débi ẹ fẹ́ tọ́ dé? Bẹ́ẹ̀ ni rònú dorí àgbàkodò láàrin Àkànjí àti Fadérera. Bàbá sọ̀rọ̀, bàbá pé bó ti jẹ́nu o, àmẹ́ẹ̀dọ́ lọ́mọ láyé, ẹ̀yin náà pẹ̀lú àwọn tí ń sabiamọ nínú ayé, ṣùgbọ́n àtijẹ àti mu yóò nira fẹ́yìn méjèèjì, tó jẹ́ pé wọ́n sẹ̀ máa bọ́ yín ni kẹ́ ẹ̀ tó máa rọ́wọ́ mú lọ sẹ́nu. Àmọ́ o, ẹbọ yín ti fín, bẹ́ẹ̀ sì ni ètùtù yín ti gbà. Ìpèsè òkìkí èyí tí ìyàwó rẹ̀ lọ bọ́ gbé, ó ti dóde ọ̀run, tó sì ti fín tó ti gbà. Ó lówó bíi ti Kárúnà, ó ní ọrọ̀, òkìkí rí ó sì pọ̀ sí. Bẹ́ẹ̀ sì lówó rẹ̀ gan yóò ya mùrá. Ó ní owó débi èèyàn ní owó dé, ó sì lókìkí kọjá àlà. Àmọ́ bọ́ ọ bá gbọ́ kó adìẹ ló fẹnu sọlẹ̀, ìyàwó rẹ̀ ò lè dọ́lọ́mọ láyé, ẹ̀yin méjèèjì ò lè bímọ bó ti rí nù. Sọ wá rí èyí tá a sọ yìí wípé ẹ dọ́lọ́mọ láyé, wákàtí 3 péré ńlẹ̀ ní tẹ́ fi dàrò, tá a sì fi ṣe gbogbo ohun tí a bá fẹ́ ṣe, kò gbọ́dọ̀ pẹ́. Omi gbóná ìpẹ́ lẹ́nu, ọwọ́ èsì pẹ́ ní sáà kékeré. Kó tó di pé tí ń rùn ọ̀tàn ńlẹ̀, ká tètè falẹ̀ mọ́. Ìtẹ́yìn méjèèjì bá fẹ́ ṣe, ẹ lè jọ lọ rò ó láàrin ara yín kó tó di pé yọ̀ọ́ pẹ́. Bẹ́ẹ̀ ni Àkànjí àti Fadérera ní à ń wojú ara wọn. Fadérera dìde ńlẹ̀, ó bú sẹ́kún, ó sì jáde síta. Àkànjí tẹ̀lé, bẹ́ẹ̀ ló ń fọwọ́ mú lẹ́yìn wípé kó má sunkún mọ́. Àbẹ́ẹ̀ rí nǹkan báyìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ tí ń gbọ́ wá ńlé. Bitter of Love, ìkorò ìfẹ́. Ìbéèrè kan pàtàkì rèé lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ń bá wa bọ̀. Ẹ gbọ́ ná, kí ló dé tí ìfẹ́ Àkànjí tó wá di ìkorò fún Fadérera látìgbà tí Àkànjí ti fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, tóun náà sì ti jẹ́ adé orí Fadérera? Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé kí ni Àkànjí àti Fadérera fẹ́ ṣe? Ìkorò ìfẹ́. Ẹ̀yin tẹ́ wà nílé tẹ́ ń gbọ́ náà, kí ni èròǹgbà tiyín? Kí ni ẹ fẹ́ káwọn méjèèjì ó ṣe? Ṣé kí wọ́n máa lówó lọ kán sì má dọlọ́mọ láyé, àbí kán wá bí wọ́n ó ṣe lọ́mọ kán sì má lówó kán máa tọrọ jẹ? Ẹ bá ń fi èròǹgbà tiyín sábẹ́ àríwísí. Kò ní bàjẹ́ o. Ibí gangan láti dánu dúró fún ìtàn ìkorò ìfẹ́ tà ń bá bọ̀. Tọ̀ ẹ ṣé o, oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ ẹ bá wa fìfẹ́ jẹ, tẹ́ ẹ bá wa wò láti apá kínní tẹ́ ẹ dé ìkẹẹ̀ẹ́dógún. Adúpẹ́ púpọ̀ lọ́ọ́ yín o. Ibi ẹ̀ tí ń rówó ra dátà, Ọlọ́run ọba mi Èdùmàrè ò ní dínà bẹ̀. Èmi ti yín tòótọ́, Káyọ̀dé ni mí, àjà olóko bàbá tóbi ńlọmọ ọmọ Ògbómọ̀ṣọ́ ajílétí àyàkókò nàkí ajímútábà lóògùn gbòmí kò gbó ọmọ àfògbó làjà ọmọ ayé mi ọ̀dà àwa ìsépè ràn wa. Bẹ́yìn bá ṣẹ̀ ń bá ìkànnì wa pàdé fúngbà àkọ́kọ́, ẹ like, ẹ share, ẹ subscribe, kẹ́ ẹ sì bẹ̀rẹ̀ sí ní máa follow, ẹ comment, ẹ fi èròǹgbà yín sábàlá àríwísí ní jẹ́ bẹ́ẹ̀. Bó ti ṣe jẹ́nu títí ìgbà míì tá a tún láǹfààní àtijọ́ pàdé pọ̀ lójú ìwòran yìí, tá a tún mú ìtàn míì wá. Ire àtayọ̀ lèmi yóò fi máa pàdé o. Ire o, ire kàbìtì.
Hello, my people. Now, maybe Aroyoba. If you are not subscribed to my YouTube channel, Agbawabura, you are wrong o. Make you do so now that you.
Make you do so now, thank you.